Can I tell you good news?
Ṣé mo lè sọ ìrere ayọ̀ fún yín?
Ibi ìlà ó ti kí Happy New Year.
This is where we'll do our Happy New Year.
Tí n bá kí Happy New Year tán bí
And after the crossover night here, I'll go to the mountain
ni mo tó ń lọ sórí òkè. Máa lọ pé àdúrà pẹ̀lú wọn.
and I will go and pray with them.
Bàbá mi ó kó mi 1 a.m.
But I will leave here by 1 a.m.
Mo dẹ̀ gbọ́dọ̀ bá wọn.
And I must meet up with them.
Ẹ̀ ń release wọn 3 a.m.
And I will release them by 3 a.m.
Ẹ̀ thank máa release wọn mi sọ.
That's the time I would release them.
Ẹ má sọ fún wọn.
Don't tell them.
Ẹ má jẹ́ wọn gbọ́.
Do not let them hear.
Amen.
Amen.
Eléyìí má ti dọ́mọ wòlíì. Gbogbo ibi tí má ti wà ló wá sí.
She's always everywhere I am.
Amen.
Amen.
Ibo mo ti rí eléyìí?
Where did I see this?
Elijah ó disburse agbára.
Elijah dispersed the power.
Ah. Elisha ó disburse agbára.
But Elisha dispersed the power as well.
But Gehazi is a power reporter.
But Gehazi just reported the power.
Let me show it to you.
Ẹ jẹ́ kí n fi hàn yín.
Gbogbo yín lẹ máa ń rò pé ńgbà tí Géhásì ti dẹ́ṣẹ̀ pé tó ti dẹ́tẹ̀, ẹ máa ń rò pé ẹ̀tẹ̀ yẹn pa, ẹ̀tẹ̀ yẹn ò pa ọ̀run.
The leprosy didn't kill him.
Ó fàánú ká ẹ̀tẹ̀ kúrò lórí ẹ̀.
The Lord used mercy to take the leprosy away from him.
Second King 8.
Second Kings chapter 8.
Elisa sì fún obìnrin náà ọmọ ẹni tí ó sọ di ààyè wípé, dìde lọ, ìwọ àti ilé rẹ, kí o ṣe àtìpó níbikíbi tí ìwọ bá lè ṣe àtìpó, nítorí tí Olúwa pè èèyàn yóò sì mọ̀ òun pẹ̀lú ní ilẹ̀ lé ọdún 7. Yes, aunty.
Then spake Elisha unto the woman, whose son he had restored to life, saying, Arise, and go thou and thine household, and sojourn wheresoever thou canst sojourn. For the Lord had called for a famine, and it shall also come upon the land 7 years.
Obìnrin náà sì dìde, ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run náà, òun sì ń lọ pẹ̀lú ilé rẹ̀, wọ́n sì ṣe àtìpó ní ilẹ̀ àwọn ará Philistine lé ọdún 7.
And the woman arose and did after the saying of the man of God. And she went with her household and sojourned in the land of the Philistines 7 years.
Ó sì ṣe lẹ́yìn ọdún 7 ní obìnrin náà padà bọ̀ láti ilẹ̀ àwọn ará Philistine, òun sì jáde lọ láti ké pe ọba nítorí ilẹ̀ rẹ̀ àti ilé rẹ̀.
And it came to pass at the 7 years' end that the woman returned out of the land of the Philistines, and she went forth to cry unto the king for her house and for her land.
Ọba sì bá Gèhásì ìránṣẹ́ ènìyàn Ọlọ́run náà sọ̀rọ̀ wípé, mo bẹ̀ ọ́, sọ gbogbo ńlá tí Èlíṣà ti ṣe fún mi.
And the king talked with Gehazi, the servant of the man of God, saying, Tell me, I pray thee, all the great things that Elisha hath done.
Ṣé mo pé Second King chapter 5 ní Gèhásì ti dẹ́ṣẹ̀?
Do you know in Second Kings chapter 5, Gehazi fall into leprosy?
Now à ń sọ̀rọ̀ nípa Gèhásì ní chapter 8 náà.
Now we are talking about Second Kings chapter 8.
Ní chapter 5 alójáde níwájú Olúwa pẹ̀lú ẹ̀tẹ̀.
At chapter 5, he said he left the presence of the Lord with leprosy.
Now ẹ ń bá ní ẹ̀tẹ̀ kò ní lè dúró ní ààfin ọba.
And whoever has leprosy will not be able to stand in the palace of the king.
Bí wòlíì ti fún un lépè bó ti jáde níwájú wòlíì.
As the prophet placed curses on him and left the presence of the prophet,
Olúwa ní má worry, ọ̀gá rẹ̀ ò ní wò palẹ̀.
the Lord said, Do not worry, your boss will not go deep into it.
Kò sí ní tí ò lè fàṣẹ bàjẹ́.
There's nothing he could not use authority to destroy.
Nítorí náà, mo fi àánú ká ẹ̀tẹ̀ kúrò lára.
Therefore, I use mercy to take away the leprosy away from you.
Ẹ̀tẹ̀ kúrò lára ẹ̀.
And leprosy left him
Torí òun ni ó padà máa ròyìn agbára.
because he's the one that will later proclaim the power of God.
Ìjọba ní tèmi Olúfẹ́mi ní èwo ni mo like?
As of me, Adeyanju Titilayo, which do I like?
Màá sọ fún ọ pé eléyìí tèmi like.
I would tell you the one I like is the one who disperses the power.
Ẹni tó ń pọ̀ agbára. Ibi ni wàhálà ti dé bá wa.
This is where the problem got to us.
Pẹpẹ mélòó ló kù pẹpẹ agbára?
How many altars do we have that has power on it?
Kò sí.
There's none.
Kò sí.
There is none.
Ìròyìn iṣẹ́ 1930 ló kú tá à ń rò, kò sí tó ṣẹlẹ̀ bá kó.
It is only the announcement of the works of 1930 that we are shouting everyone and then.
Obìnrin kan give testimony fún mi láàárọ̀.
A woman gave me a testimony this morning.
Láàárọ̀ yìí. Ó ní ó ń gbé liver enlargement débi,
She said that she came here with a liver enlargement, liver disease,
which is liver disease. Òun tún ní egbò adásán.
and she had a wound that refuses to cure.
Òun tún nǹkan mẹ́ta ló sọ.
She told me three things.
Ó ní, "Daddy, mẹ́tẹ̀ẹ̀ta ti lọ."
She said, "Daddy, the three things has vanished."
Ó ní nígbà tá à ń yìn.
That when we were praising,
Ó ní mo sọ pé kọ́ńkálukú lọ check.
Then he said everyone should go and check.
Iṣẹ́ agbára ti ṣe rẹ̀.
And the powerful work has been done.
Ó ló ń lọ sọ́dọ̀ dókítà lánàá.
That she went to the doctor yesterday.
Ó ní dókítà ní kí ló ń lò.
And the doctor said, "What did you use?"
Wọ́n mọ̀ dẹ̀fẹ́ ṣe obìnrin yẹn ní kí n má pè ń jáde.
And the woman said, "I shouldn't call her out."
But mo kàn fẹ́ kó ràn mí lọ́wọ́ kó kàkà hallelujah.
But I just want her to help me and shout hallelujah.
Kí Hallelujah mi wà. Obìnrin ọwọ́ mi. No, mi ní kó jáde kó kàkà hallelujah.
I didn't ask her to come out, she should just shout hallelujah.
Ẹ̀rù ń bà.
She's scared.
Ayé rẹ̀ wo ló le? Ayé ò lè déwájú tèmi. Ayé tó bá lé kó lé lé wọn.
Anyone that is difficult should be difficult in their house.
Ẹ ń bá lóun ọba sí Olúwa jẹ́ ń bí.
Whoever says he will spoil the work of the Lord here, fire will ignite on the person in Jesus' name.
Iná máa ràn lára ẹ̀. Ok, no problem.
No problem.
Jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ náà wá.
Let us leave it like that.
Ẹ ó ṣe rere.
It shall be well with you in Jesus' name.
Ibi ni wàhálà wà.
This is where the problem is.
Kò ṣiṣẹ́ agbára mọ́.
There's no works of power anymore.
Èyí tó ń kó bọ̀ ánú yìí rere rere.
This is the one that implicates us in the gospel.
A ní agbárí láti gbowó lọ́wọ́ àwọn èèyàn.
We have the brain to take money from people.
A ní agbárí láti gba dúkìá wọn.
We have the brain to take their properties.
A ò ní agbárí láti mú ogun ayé wọn kúrò.
But we do not have the brain to take the battles of their lives away.
Kí là ń bá kiri náà?
What are we going about?
A di yẹ̀yẹ́ lọ́jà àgbáyé.
We have become a member of reproach in the trade of the whole world.
Ọ̀rọ̀ wa di táwọn kèfèrí ń yọ sùtì sí.
Our words have become what the Gentiles are just mocking.
Ó ló jẹ́ kí n fẹ́ fi hàn ẹ́.
That is why I want to show to you.
Power reporter and power disperser.
Àwọn tó ń pín agbára àti àwọn tó ń ròyìn agbára.
Jẹ́ ń lọ díẹ̀ nù wé yẹn.
Let me go a bit in the book.
Nígbà tí ọba sì béèrè, ok, verse 5, ó ṣe bí ó ti ń rò fún ọba bí ó ti sọ òkú kan di ààyè, sì kíyèsí, obìnrin náà ẹni tí a sọ ọmọ rẹ̀ di ààyè ké pe ọba nítorí ilẹ̀ rẹ̀ àti nítorí ilé rẹ̀. Gèhásì sì wí pé, "Olúwa mi ọba, èyí lé obìnrin náà, èyí sì lé ọmọ rẹ̀ tí Èlíṣà sọ di ààyè."
And it came to pass, as he was telling the king how he had restored a dead body to life, that behold, the woman whose son he has restored to life cried to the king for her house and for her land. And Gehazi said, "My Lord, O king, this is the woman, and this is her son, whom Elisha restored to life."
Nígbà tí ọba sì béèrè lọ́wọ́ obìnrin náà, ó ròyìn fún un. Ọba sì yan ìwẹ̀fà kan fún un wípé, mú ohun gbogbo tí ṣe tirẹ̀ padà fún un àti gbogbo èrè oko láti ọjọ́ tó ti fi ilẹ̀ sílẹ̀ títí di sísìnyí.
And when the king asked the woman, she told him. So the king appointed unto her a certain officer, saying, "Restore all that was hers and all the fruits of the field since the day that she left the land, even until now."
Elisa sì wà ní Damascus. Ben-Hadad ọba Syria sì ń ṣàìsàn. A sì sọ fún un wípé ènìyàn Ọlọ́run dé yìí.
And Elisha came to Damascus, and Ben-Hadad, the king of Syria, was sick. And it was told him, saying, "The man of God is come hither."
Now, ohun tá a fi rán mi sí ẹ láàárọ̀ ẹ̀.
What I am sent to you this morning,
O gbọ́dọ̀ ru agbára kúrò mi.
you must take away power from here.
Yeah. You must be a power carrier.
O gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ru agbára.
Àwọn wòlíì wa ti di power reporters.
Our prophet has become power reporters. Àwọn tó ń ròyìn agbára.
They were not
Wọn kì í ṣe ẹni tó ń pín agbára.
power disperser. Mo kàrán máa ọmọ wòlíì lóru.
I was hoping with the sons of prophets overnight.
Ọjọ́ òní wọ́n gbé òkú débi tẹ́ stop pé daddy ò sí nílé.
When will the dead body be brought here and you will stand up and say, "Daddy is not around"?
Ẹ jẹ́ pé tí daddy wa ti sílé, ìyanu ò sílé náà nìyẹn.
That means when daddy is not around, miracle is not around.
Wàá mú nǹkan kó mi.
You have to take something away from here.
Sọ jágbe mẹ́rin kan pé mo máa mú nǹkan kó mi.
Shout at someone and say, "I will take something away from here."
And Samson wípé, fún mi ní agbára lẹ́ẹ̀kan yìí.
And Samson said, "Give me power this once."
Kò béèrè ẹ̀ẹ̀mejì mà.
And he didn't ask for twice.
Ọmọ kò béèrè ẹ̀ẹ̀mejì.
He didn't ask for twice.
Fún mi ní agbára lẹ́ẹ̀kan.
Give me power this once.
Mo sọ fáwọn ọmọ wòlíì tán lọ sùn lóru.
I told the sons of prophet I went to sleep overnight.
Ọmọ ìjọ ń gbàdúrà, yín lọ sùn.
The church members are praying and you're sleeping.
Èmi ń pè àdúrà fọmọ ìjọ.
I am calling prayers to the members, but you are sleeping.
Ẹ̀yin lọ sùn. Ẹ dúró dọrẹ òpin ọdún.
You are waiting for the offering of the end of the year.
No problem, wọ́n ti rán envelope fún yín.
There's no problem. You have been given envelopes already.
Èwo ni òye sùn sí?
Why wouldn't you sleep?
Mọ̀ bọ́dún bá lọ kẹ́nìkan mọ̀ àbá mi pọ̀ mẹ́sàn-án school fees ọmọ wọn.
But when the year runs to an end, do not let anyone come to me that he wants to pay his children's school fees.
Màá bí ẹ léèrè ẹni tó ń san salary tèmi.
I would ask you who pays my salary.
Ní tí mo pàdé ló ń bọ́ mi.
It is what I met that is feeding me.
Ló sọ mí di tí mo dà.
That was what made me what I am.
Kí ni wọ́n á fẹ́ pàdé láàárọ̀?
And what would you meet this morning?
Bí ní nǹkan wà.
This is where something is.
Ẹni tá a bá tàn bí iná ní tán náà ni.
It is the one that we meet that shines light into your life.
Láàrin wákàtí kan sísìn.
Within an hour till this time, I am already speaking at Gbagi.
Mo tún ti ń sọ̀rọ̀ ń Gbági. Èmi kọ́.
It is not me.
Òróró ni ò gbà.
It is the anointing who doesn't allow.
Tó òróró bá ti kán sórí,
Once anointing touches the head, it will pave way for itself.
á wá ọ̀nà fún rẹ̀. Ibi ní nǹkan wà.
This is where something is.
Mo minister sọmọ wòlíì lọ́sàn-án àná.
I ministered to some prophets yesterday afternoon.
Mo ní ká béèrè lọ́wọ́ Olúwa.
I asked them to ask of the Lord,
Kí ni bẹ́ẹ̀ nu ayé mi tí mi ò fi ṣe lò?
What is in my life that made me useless?
Kí ni ò jẹ́ kọ́lọ́run ó rí ẹ lò?
What doesn't let God make you useful?
Náà tọ́lọ́run ò bá ti rí ẹ lò,
And if God doesn't make use of you, you wouldn't be able to eat from God.
ò ní lè jẹ́ ń jẹ lọ́wọ́ Ọlọ́run. Ọtí sọ wọn sọ fún yín.
I am telling you the truth.
Over a million naira.
Over a million naira.
Ìyàwó mi fi lọ ra rice lánàá.
My wife used to purchase rice yesterday.
Àti ra rice tá a fẹ́ pé fáwọn èèyàn díẹ̀ díẹ̀.
They are already buying the rice we want to give out to people.
Lọ́la wọn á tún lọ ra rice yòókù.
Tomorrow they will buy the rest of the rice.
Because gbogbo rice tá a fẹ́ rice is over ₦2 million.
Because all the rice you want to buy is over 2 million.
Tá a fẹ́ fáwọn èèyàn.
That we want to give to people.
Rice lẹ́rìí tí wọ́n já sẹ́yìn yẹn.
And that is the rice at the back.
Mo ń sọ fọmọ mi.
I was telling my son
Mo lá àwọn èèyàn yóò gbádùn ìjọba, ṣé wọn tó ní gbádùn ìjọ?
that these people are not enjoying the government. Wouldn't they enjoy the church?
Ṣé wọn tó ní gbádùn ìjọ?
Wouldn't they enjoy the church?
Wọn gbádùn ìjọba.
They are not enjoying the government.
Àwa la dẹ̀ súnmọ́ wọn tí ò ní.
And we are the ones that are closer to those who doesn't have, not the government.
Ìjọba kọ́ ló súnmọ́ wọn. Aláìní jìnnà síjọba.
The one that lacks are very far from the government.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
And the governor of the government of this Nigeria
Ìjọba àwọn tó ní sí àwọn tó ní sáwọn tó ní sáwọn tó ní.
is a government to those who have and to one who have and the one who still has.
Kọ́ aláìní kankan ò lè dọ́dọ̀ wọn.
No one who lacks will ever get to them.
Wọn ò ní gbà kó rí ìjọba.
They will never allow you to see them.
Ridwan Scorpion sọ̀rọ̀ kan fún mi.
Ridwan Scorpion told me something.
Ó ní mi believe pé 10 million tí Ṣèyí Mákindé fún un.
That I wouldn't believe that the 10 million that Seyi Makinde gave him, that he hardly saw 1 million out of it.
Tipátipá ló ń fi rí 1 million. Àwọn tí wọ́n rí mú tí wọ́n mú rí gómìnà ní ọkọ̀ kíkọ́ cut owó.
Those that made him see the governor were the ones who cut the money off.
Ọlọ́rin ronú jọ́ mi o.
Said, think of another time.
Oríṣi ló ń wò báyìí.
Said he was just looking at them.
Tipátìkùkù.
Hardly.
Out of 10 million.
Out of 10 million naira.
Go Ṣèyí Mákindé ọmọ rò pé òun fún yẹn 10 million.
Seyi Makinde will be thinking he gave somebody 10 million naira.
Láì mọ̀ pé 1 million lọ́dọ̀dọ̀.
Not knowing that it was 1 million naira that got to the person.
Ìjọba àwọn tó ní.
The government of those who have, to the ones who have, and to the one who has.
Sí àwọn tó ní, sáwọn tó ní, sáwọn tó ní. Ibi ni wàhálà wà.
This is where the problem is.
Pé mo ti fẹ́ kó pariwo.
This is where I want you to shout.
Ẹ̀yin tẹ́ ẹ jókòó ẹ̀ ọ̀dà nípa ẹ̀sìn church wa.
Those of you that are sitting, it seems you came to the wrong church.
Wọ́n ìjókòó church tó
They do not sit in our church.
Ẹ kàn rága lórí ilẹ̀ ni wọ́n ìjókòó.
You are just seeing the chairs. We don't use them to sit down.
Ìṣẹ́jú mélòó lọ fẹ́ lómi?
How many minutes do you want to use here?
Ọ̀ àgbàdo àmì ìjókòó wọ́n ìjókòó mi.
You came here to pray and you are sitting down.
Ó súnmọ́ bí ni.
You have to move close.
Arúgbó bá ṣèṣì wọkọ̀ bí ọkọ̀ dúró lọ́wọ́.
If an aged person mistakenly enters this place, you have to stand.
Ẹnìkan ní mo porúkọ Jésù yìí sí nǹkan bí ó ní mo sọ.
Somebody said I called the name of Jesus and I felt dizzy.
Ó ní mi rí ṣíà. Ó ní mo yá àfẹ́ yìí tẹ́ ń tó wà lẹ́yìn mi.
Say, this is chair. I say, let me rest on the person behind me.
Ibi ìlà ti fẹ́ ké.
This is where I want us to shout.
Agbára dà?
Where is power?
Samson wí pé fún mi ní agbára lẹ́ẹ̀kan yìí.
Samson said, "Give me power this once."
Mo ti ń wo obìnrin tó give testimony.
I am looking at the woman that gave the testimony.
Ṣe ló ọ̀sàpamọ́ sẹ́yìn adé lánàá kí n mọ̀ báyìí.
She stayed at the back so people will not see her.
Kí ló ń bà lẹ́rù tí o fẹ́ give testimony?
Why is she scared? Why doesn't she want to give the testimony?
Mo sáà ti bọ̀ give ẹ.
I already gave the testimony on your behalf.
Mi ìbínú.
I'm not angry.
Ọlọ́tí wá bá wọn pé ẹjọ́ bá sọ fún daddy pé kọ́ máa bínú. Mi ìbínú.
Tell daddy not to be angry. I am not angry.
Àṣà ti sọ̀rọ̀ ẹ̀rí ẹ báyìí.
We have already spoken about your words of testimony.
And your miracle is permanent.
And your miracle is permanent in Jesus' name.
Gbé ọwọ́ ẹ sókè.
Lift your hands.
Ẹ ké.
Shout.
Fún mi ní agbára ilé kan yìí.
Give me power this once.
Ó yọ dùn.
Ẹ̀mí mímọ́, bàbá, fún mi ní agbára. Yọ̀ǹda agbára lẹ́ẹ̀kan ẹ̀. Jésù, yọ̀ǹda, yọ̀ǹda.
Fún mi ní agbára yìí ní ẹ̀kan yìí.
Fún mi ní agbára lẹ́ẹ̀kan ẹ̀. Jésù, fún mi ní agbára lẹ́ẹ̀kan yìí.
Jésù. Olúwa.
In Jesus' name we pray.
Ẹ gbọ́, mo ti kìlọ̀ fún ọ ní sọ̀rọ̀.
I already warned them during the vigil that I will say it again by January in 2025.
Mo ní màá tún sọ ní January. Ní 2025. Tó bá pé owó 10 bag of cement ló ní lọ́wọ́
If you are able to have 10 bags of cement to start your house and you are in the program and I hold the microphone
láti fi bẹ̀rẹ̀ ilé ẹ̀, tó dẹ̀ wá program, ni mo dẹ̀ gbé microphone lọ́wọ́, mo dẹ̀ ni mo rí Ọlọ́run lórí pẹpẹ,
and I said I saw God on the altar and I asked you to bring offering from it.
ni mo ní kọ́ ọmọ fún ìwà mẹ́. Àǹtí, má dà o.
Auntie, do not respond.
Olóburúkú kì í tẹ̀lé mi o.
No one that is unfortunate follows me.
Owó tẹ kọ́lé nìyẹn.
That is the money you use to build your house.
Tó o bá ti lè yọ̀ mbẹ́, o ti dẹ́yọ kò ká 10 bag mọ́.
And if you remove from it, it is not able to purchase 10 bags again.
Wọ́n ń gbẹ́rù orí èèyàn bíi.
They do not take loads away from people here.
Tẹ̀lé mi náà ò gbà kéèyàn gbẹ́rù orí mi.
Because I did not allow anyone to take my loads.
Ṣe lójú ọmọ wòlíì pa kànáńkànáń kí n bá
So the sons of prophet were looking around.
Wọ́n ní máa sọ nìyẹn.
I said that is what I would say.
Mi ò fi ọrẹ ìrora ṣiṣẹ́ fún ìjọ.
I do not use the offering of agony to work for church.
Last week, màmá arúgbó kan wá bá mi.
Last week, an aged woman came to meet me.
Mo tẹ̀lé pé wọ́n fẹ́ tọrọ owó lọ.
I thought she wanted to beg for money.
No problem, I take care àwọn anyway.
No problem, I will take care of her.
Wọ́n ní kí n sọ nú ọlé.
She said I should go inside.
Mo ní ẹ sọ ní ẹ fẹ́ sọ.
I said, "Tell me what you want to tell me."
Ṣé bẹ́ẹ̀ fẹ́ràn lọ́wọ́ ni?
Do you need help?
Wọ́n ní kí n sọ nú ilé.
She said I should go inside.
Mo wá wọnú ilé.
Then I entered.
Mo jókòó ní sitting room fún
I sat down in the sitting room at the VIP.
Màmá bá sí ọ̀pọ̀.
Then she opened her purse.
Ọ̀pọ̀. Ní wọ́n bá gbé owó jáde.
Then she brought out money.
100,000.
100,000 naira.
Mo ní màmá, kí lẹ fẹ́ fi ṣe?
I said, "Mommy, what do you want to use it for?"
Ó ní mo wá gbé fún yín.
She said, "I came to give it to you."
Mo ní kí ló dé?
I said, "Why?"
Ó ní mo dájọ́ ni.
She said, "It's a contribution money."
Ó nígbà tí mi ì sì rówó fún yín.
Said, and when she doesn't have money to give to me, then she thought of it that she should go into contribution.
Mo á wò pé màá mọ dájọ́. Tí n bá ti kó lọ́dún,
That once she packs it in a year, that I would come to give it to you.
ń wà kó fún yín. Ó ní mo kó lánàá.
She said, "I packed it yesterday."
Mo ní àjọ
I said, "Contribution that you did in a year.
tẹ́ ẹ dá lọ́dún kan, Ẹ á kó fẹ́mi tí kò nà lẹ́ẹ̀kan náà.
And you came to give it to me that I will spend it once."
Mo ní rọ.
I said, "No."
Mo ní ẹ máa kó lọ.
I said, "Take it away."
Wọ́n kà ní 1,000 naira.
She folded it in 1,000 naira.
Ọmọ ní tẹ́ ẹ bá gbà,
She said, "If you don't collect it, I would die."
ń kú o. Wọ́n ní ẹ má kú bí.
I said, "Don't die here.
Ẹ má kó yín lọ.
Take your money away."
Mo ní màmá, ẹ jẹ́ kí n máa fi sí.
I said, "Let me add to the money."
Ọmọ ní rọ.
She said, "No."
Torí kí n lè fún Olúwa ní owó
So I could give the Lord money.
ni mo sì lọ dájọ́.
That was why I went into contribution.
Omi kan dà lójú mi.
And tears just rolled off my face.
Wọ́n á níbo náà ń gbé?
I said, "Where does she live?"
Sọ bẹ́ẹ̀.
She told me, After the end of the year, I would go to see her.
Tó bá ti parí ọdún, màá wá wọn lọ. Màá lọ wo ohun tí mo lè ṣe nílé wọn.
I would go to see what I can do in her house.
Arúgbó.
An aged woman.
Torí pé yóò f'Olúwa nìkan.
Because she would give the Lord something.
Ó lọ dájọ́.
She went into contribution.
Èmi kì í dẹ́ nàró owó yẹn.
I do not spend such money.
Mo á pín ọmọ táwọn ní charge epo.
Then I called my sons in charge of the fuel.
Ẹ lọ fi epo sórí
Go and use it to buy fuel on the mountain.
Mi gbọ́dọ̀ náwó yìí.
I must not spend this money.
Èmi kì í náró ẹ̀.
I do not spend such.
Àjọ ọdún kan.
Contribution for a whole year.
Ó dẹ̀ kọ́.
And she brought it.
Màmá ní mi mú nǹkan kan mẹ́.
She said, "I did not take any of it."
Màmá, ìwé tí màmá tó fi dájọ́, ó ní kí n wò ó.
She even brought the money she used to make the contribution, that I should take a look at it.
Ẹ jẹ́ gbàdúrà sá.
Let us pray.
Ẹ ojú mi sá.
Look at me.
Gíásì rí agbára yìí.
Gehazi saw this power.
Ó ròyìn ẹ̀.
He announced it, but he didn't see this power to disburse.
Kò rí agbára yìí pọ̀. To disburse. His master disbursed power.
Ọ̀gá rẹ̀ wọ́n ó pín agbára yìí.
And it happened he be the reporter of the power.
Ó dẹ̀ ṣẹlẹ̀ láti jẹ́ pé òun ló ń ròyìn agbára náà.
Bọ́dà Gíásì, kí ló sẹ́yìn?
Gehazi, what happened to you?
Kí ló ń sẹ́yìn náà?
What is wrong with you as well?
Ẹ ń gba pẹpẹ agbára kọjá, agbára ìdálàyé yín.
You are passing through the altar of power, but where is this power in your lives?
Gbogbo àwọn ọmọ mi oní ready made.
All my children that sells ready-made.
Mo ti bá wọn ṣe meeting lóru Saturday Sunday.
I already had a meeting with them Saturday stroke Sunday night.
Mo ní tẹ́ bá ti tajà tán,
I said, after your sales, bring all your money or all your books.
ẹ gbé gbogbo òwe yín wá. Àwọn àwò.
Then we'll check it.
Èló lówó ẹ̀ kó tó tajà?
How much was your money before you begin to sell?
Èló lówó ẹ̀ báyìí?
And how much is your money now?
Ìwọ̀n àgbà tó bá ti lé
Then I will take the extra on it into an account that you won't be able to spend.
sínú àkáǹtì kan tó ò ní lè ná. Bí ẹ bá tiẹ̀ sí pípẹ́ ìkọ́lé lè yín wà kọ́.
Even if they don't build house in your houses, you build yours.
Èmi ò gbà kéèyàn pa nkọ́lé fọlùwà kọ́mọkọ́lé rẹ̀.
I do not allow building houses for God and you do not build your own house.
Ẹ filé Olúwa lẹ̀, àǹtí, kílẹ̀ yín ṣe lẹ́yìn Olúwa?
Leave the house of the Lord. Sister, what did you do behind God?
Rọ́dàdà wo ni ẹ?
What kind of rubbish is that?
I don't want a kind of ministry that I will be enriching myself.
Mi ò fẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ pé èmi nìkan ni màá máa bomi rin ara mi.
I don't want that.
Mi ò fẹ́ yẹn.
God called me to lift you
Ọlọ́run pè mí láti gbé yín sókè.
and he bring you to me to support the ministry.
Ó dẹ̀ mú yín wá sí ọ̀dọ̀ mi láti ran iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́.
But nígbà tí n bá dojú ẹ̀ délẹ̀,
And when it gets to the point, if I turn your face upside,
tí n bá dojú ẹ̀ délẹ̀, ṣé iṣẹ́ ìránṣẹ́ mi wá pé ni?
Is my administration profitable to you?
Olúwa gan ò pé ẹ.
Even the Lord is not profitable to you.
And iṣẹ́ mẹ́ta ni iṣẹ́ ìránṣẹ́ ń ṣe.
And the administration does three things.
Ṣeun ìpè tá a pẹ́ nìkan,
The call that we called someone
ó gbọ́dọ̀ pa àwọn tá a rán ẹ sí.
must be profitable to those that you are sent to.
Ó gbọ́dọ̀ pé wọ́n tá a rán.
It must be profitable to you that was sent.
Ó gbọ́dọ̀ pé Ọlọ́run tó rán.
And it must be profitable to God who sent you.
Lọ́dọ̀ àwọn wòlíì Nàìjíríà kò rí bẹ́ẹ̀.
And in the prophets in Nigeria, it's not like that.
Àwọn nìkan ní ń pé báyìí.
It is only profitable to them alone.
Ẹ tó tún yà mí lẹ́nu ní pé kò tún bọ́lọ̀.
And the one that got me surprised is that it doesn't even profit God.
Camp ní ẹ̀kọ́ rẹ̀ rẹ̀ náà fọmọ wọn replace.
They are just building camps and they are putting their children there.
Iṣẹ́ ìránṣẹ́ ti dogún ìdílé.
The administration has now become a family inheritance.
Kọ́lọ́run gbà wá lọ́wọ́.
May the Lord deliver us from them.
Ibi wàhálà wà rẹ̀.
This is where the problem is.
The situation whereby prophet is enrich himself.
Níbi tí àwọn wòlíì ti ń bomirin ara wọn nìkan.
Tí wọ́n àpò ara wọn, àwọn ara wọn ní wọ́n mú ara wọn ní ọrọ̀.
They are just enriching themselves.
Ìpè kọ́ ìràn.
That is not a calling.
Mo fi òkè.
I want you to shout.
Ẹ fún mi ní agbára yìí ní ẹ̀kan.
Give me this power once.
Ẹ fún mi ní agbára yìí ní ẹ̀kan.
Give me this power once.
Ó yá dùn.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Bàbá ẹ fún mi ní agbára yìí ọ̀kan. Ẹ̀yin ọ̀gá agbára ẹ̀. Ẹ̀yin ọ̀gá. Jésù.
Jésù. Ọlá.
In Jesus' name we pray.
Pé mi ò ní tí mo àfọwọ́sọ tí mo gbé 1.5 million lẹ́ẹ̀lú lánàá pé kan fúnra rice.
Do you think I don't have anything to use my money for before I dropped 1.5 million for rice?
Mo sì tún fẹ́ another ₦1 million lẹ̀.
And I still want to drop another 1 million naira.
Lẹ́yìn ẹ̀, another 500,000 owó tí màá fún àwọn
After that, 500,000, the money I would give to them.
Ṣé you think I'm mad?
Ṣé o rò pé aṣiwèrè ni mí ni?
Lórí òkè, iṣẹ́ wà lórí òkè tí mo lè fún.
Go to the mountain. There are a lot of projects that I can use money for.
Ọlọ́run ló yọ mí tí mo fẹ́ yàwó orí mi.
God saves me that I married my own wife.
Ìbá má ti ṣàṣeyọrí.
I wouldn't have been successful because there's no woman that would accept it.
Torí kò sóbìnrin tí ó gbà. Owó tí yọtọ̀ yẹ ká fi kọ́lé tọ̀mẹ̀ ó jogún.
That the money that's supposed to use to build the house that our children would inherit, be using it to build the house of the Lord.
Ká máa fi kọ́lé Olúwa. O ò lè wọ́gán, ò lè gbàdúrà ẹ̀.
You cannot even accept such.
Tọ́ àrèjò rẹ dẹ́dẹ́dẹ́ ní ìsìn tó lé mi kiri.
And you are not here pursue me around.
Tó o lè gbàdúrà ẹ̀ ni?
Can you accept such?
O lè gbà ó.
You cannot take that.
Ibi ni wọ́n lọ wà.
This is where the problem is.
Àwọn ọmọ John náà lè ṣerú ẹ̀.
Though it's the only people from those days that can do such.
Kì í sá àwọn ọmọ tí wọ́n mọ ọmọ ẹranko.
Not the children that drank cow milk.
Tí wọ́n mọ mu jẹ̀kí. Ọmọ jẹ̀kí kámẹ́.
Not the one that drank camel's milk.
Àti tí wọ́n mọ mu màlúù. Ẹ̀ báyìí wí òkè kílẹ̀ yìí mu. Àǹtí kílẹ̀ mu. Ó máa ké.
You will shout.
And Samson said, "Give me this power
Samson wípé, fún mi ní agbára yìí lẹ́ẹ̀kan.
once." Ẹ̀ràn sọ́lọ́.
Ministers of God.
So a ò ní lè di ara àwọn power reporters.
So we wouldn't be part of the power reporters. Àwọn tó ń ròyìn agbára lásán.
Ẹ fi Babalọ́lá lọ́rùn lẹ̀.
Leave Babalola alone.
Ẹ jó sinmi.
Let him rest.
Ẹ forí Mọ́ládé lọ́rùn lẹ̀.
Leave Orimolade alone.
Ẹ fọ Sọfà lọ́rùn lẹ̀.
Leave Oshofa alone.
Kí lọ́lọ́run ti ń ṣe?
What has your God done?
Wọ́n máa halẹ̀ bí ẹni pé ṣojú wọn ni.
They'll be bragging as if they witnessed it.
Kò sójú wọn, wọ́n gbọ́ ní o.
They did not witness it, they also heard about it.
Babalọ́lá bá ṣe báyìí.
Babalola did this, and I will just be looking at them.
Màá sì máa wù wọ́n. Olódo.
The dullard.
Babalola Bí ẹni pé ṣojú wọn ni.
Like they witnessed it.
Ṣé ò yẹ kí nǹkan ṣẹlẹ̀ níran yìí?
Is something not supposed to happen in this generation?
Ariwo yìí ti pọ̀ jù.
These noises are too much.
Ojú ń tì wá.
I'm ashamed.
A kún fún ariwo.
We are filled with noises.
Kò sí nǹkan kan.
There's nothing.
Mo ronú lórí ẹ̀ lórí.
I thought about it overnight.
Kéèyàn ṣèpàdé oṣù kan.
Somebody to have a program of a month and no help should come out of it.
Kárọ̀ kankan mọ́ dìde. Kárọ̀ arọ kankan.
For a layman not to rise up from it.
Kókùú kankan mọ́ jì.
For a dead body not to rise up from it.
Àwa ń halẹ̀.
Then we are now bragging.
Ah, àwa pín àwọn ọmọ jàmbá kan, a pín ẹ sórí social media. Àwọn náà máa ṣe
That we now share some children on social media.
Bàbá, bàbá.
Now, daddy, daddy, you did not see.
Look.
Ẹ wo.
Àwọn power disburser.
Àwọn tí wọ́n ń pín agbára.
Àwọn kì í lé crowd.
They do not go after the crowd.
Crowd ló máa ń lé wọn.
It is crowd that comes after them.
Crowd làwa ń lé.
We are pursuing crowd.
Nínú ìpàdé tí mo parí.
In the program that I finished,
1 million èèyàn ló wà ńbẹ̀.
I had like 1 million people in the program.
Bọ̀dá.
Brother, out of the 1 million, how many people were recognized by God?
Ọ̀nà 1 million. Àwọn mélòó lọ́lọ́run mọ̀? Kò sí.
There is none.
Ẹ̀ ń sọ̀rọ̀ gan, Ọlọ́run ò dá mọ̀.
Even the person that is even speaking does not recognize by God.
Ẹ̀ jẹ́ ọ̀lọ́lọ́run ní ọ̀fọ̀ lọ́run yẹn.
It is the one that does not have God that will show God to you.
Wo.
See,
Àwọn àti lọ há àwọn àdúrà bí ògèdè kan sórí.
they will not go and cram some prayers like incantations.
Wọ́n ní ọ̀yà kẹ́.
They say, oh, you shout.
Ọ̀yà jánà mọ́ tirẹ́là ràn lọ́wọ́ lẹ́nu. Ah, nánà ó sì àmì ọ́.
They will not be saying amen.
Tirẹ́là ọ̀pọ̀.
The trailer will kill you.
Ẹ̀yin náà dẹ̀ gọ̀.
And you are so foolish.
Àní àmì ọ́.
You say amen.
Ọ̀pọ̀ wòlíì nìsín.
And many prophets today,
Bó bá kọrin tiẹ̀ ní wọ́n ní àmọ́.
even if they are choristers, I don't know.
Àmọ́ ìyàtọ̀ láàrin akọrin àti wòlíì.
You don't know the difference between choir and prophet.
Kò tí ẹ yé mi wọ́n.
Because I do not understand anymore.
Bí wọ́n bá pè sí ìdí sórin ẹ̀dùn sí sórin.
When they call you to the work of songs, please stay there.
Ẹ jẹ́ á rí agbára Ọlọ́run.
Let us see the power of God.
Power disburser or power reporters?
Ṣé ẹni tó ń pín agbára tàbí ẹni tó ń ròyìn agbára?
Gèhásì ròyìn agbára.
Gehazi,
Gèhásì.
Gehazi reported the power.
Ó ròyìn agbára. Kò lágbára.
He doesn't have the power.
Ó rí agbára, ó sì ròyìn ẹ̀.
He saw power and he reported it.
Ṣùgbọ́n kò rí agbára.
But he doesn't see the power.
Sẹ́ni tí ò rí agbára ni ó pín agbára?
Is it the one who doesn't see the power that will call power?
Gbá ẹnìkan mú.
Hold on to somebody.
Ó máa ké.
She will shout.
Kó tó forí òkè ilẹ̀.
Before you leave this mountain, fire must.
Iná gbọ́dọ̀ jónú ẹ̀. Ọ̀yọ̀yọ̀yọ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Bàbá, kí n tó kú lórí òkè. Iná ọ̀yá máa jò. Iná máa jò. Iná, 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 iná.
Ó ní ó sọ̀rọ̀.
Máa jò nínú mi. Kí n tó kúrò lórí òkè. Iná máa jò nínú mi. Iná máa jò.
Jésù. Olúwa.
In Jesus' name we pray.
Wá tún gbà fún rẹ̀.
Now pray it again for yourselves.
Kí n tó kúrò lórí òkè.
Before I leave this mountain, fire start over in me.
Iná jò nínú mi. Iná ṣe kí ni sà?
Fire burn in me.
Ọ̀yà, ta ni ó sọ̀rọ̀?
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Kí n tó kúrò lórí òkè. Iná máa jò nínú mi. Iná Olúwa máa jò nínú mi. Iná máa jò, máa jò, máa jò. Kí n tó kúrò lórí òkè. Iná máa jò nínú mi. Iná máa jò, máa jò, máa jò.
Kí n tó lọ lórí òkè
Kí n tó lọ lórí òkè.
Iná jò nínú mi.
Nínú mi. Iná Olúwa máa jò.
Jésù. Olúwa.
In Jesus' name we pray.
Ojú mi.
Look at me.
N tó fi mọ̀ pé kò sàgbára mọ́.
What would make you know that there's no longer power?
Àwọn wòlíì wa ti kọ́ mi ṣe fomi gbóná yọ ọṣẹ.
Our prophet have taught themselves how to use hot water to dissolve soap.
Wọ́n á fi grater rín.
And they will use grater to grind it.
Wọ́n á fomi gbóná yọ.
And they will use hot water to dissolve it.
Wọ́n á sì pòmíwé.
And they will put it in the leaf when you are not an herbalist.
Láìsí babaláwo. Nìkan fi hàn bí tẹ́tí nínú Bíbélì.
Tell them to show it to you where they saw it in the Bible.
Wọ́n jẹ́ kẹta ní nìkan fi hàn nìkan sí.
Just ask them to show it to you in the Bible.
Òun lẹ́yìn náà wọ́n á kiri sẹ́ báwa nù cupboard ẹ.
Is it not what you're looking for? Do you not have it in your cupboard?
Jẹ́bi lè wẹ̀ láàárọ̀.
Did you not use it to bathe this morning?
Ọ̀dẹ̀.
Fool.
Ọwọ́ ni wọ́n ń lé nkiri ojú oorun.
And you say you are being pursued in your dream.
Bẹ́ẹ̀ bá fẹ́ ṣiṣẹ́ babaláwo, kó ṣiṣẹ́ babaláwo.
If you want to get involved in an herbalist, go straight into it.
Olórí òkè Ẹ̀rìnmọ̀ lọ́dún kan.
I went to the mountain of Erimo one year
Orí òkè bọ́jẹ̀ sọmọ. Mo dẹ̀ mọ̀.
And I was coming.
Àwọn ẹ̀yà wọn wájú.
Those women were at the front.
Tá a ṣe parí àdúrà lórí òkè.
As we finished the prayer on the mountain, I don't know that women used to cut leaves.
Èmi ọmọ pópìnrin àmọ́ jáwé. Ah, onídẹ̀rẹ̀ ìdẹ̀rẹ̀.
This is magic.
Ní bá ń já mọ́ra wọn.
Then she was cutting the leaves.
Onídẹ̀rẹ̀ bá fọṣẹ báyìí sí.
So if you put so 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 soap to it,
Ah, mo ní mo gbé.
I was like, I'm in trouble.
Kí ẹ á ṣe lórí òkè gbẹ mọ́?
What have you come to do on the mountain when you know about leaves?
Irú wọn ló ń wá kiri.
Those are the kind of people you are in search of.
Àtijọ́ tó ti lé wọn kiri kiri wọn ní kiri.
Ever since you have been pursuing them, what has become of you?
Ṣé bá ṣe ewúrẹ́ kò pé méjì.
You don't have two clothes, and you still be slaves to your mate.
Ẹrú ẹgbẹ́ rẹ̀ ni yóò máa ṣe. Àdúrà ń gbà ọmọ sá.
Prayer answers.
Mummy.
Mommy, prayer answers.
Àdúrà ń gbà mọ́. Àwa ni ẹ̀rí ẹ̀.
We are the testimony.
Àwa ni ẹ̀rí ẹ̀.
We are the testimony.
Àwa ni ẹ̀rí àdúrà.
We are the testimonies of prayer.
Bí ò bá jádùá,
If not for prayer,
my life will have amount to nothing.
ayé mi ò bá ti má jà mọ́ nǹkan kan.
Àdúrà ní Jábẹ́sì gbà tó dolówó. Ṣẹ́bàdúrà ní Dáfídì. Wo mi.
Look at me.
Ẹ ń bá ní àdúrà ò gbà.
Whoever says prayers does not answer,
Check yourself.
Yára ẹ wò.
Àwọn àbẹ̀là ti wo sọ kánú pépà ẹ̀ tí wọ́n ń tan ní àbẹ̀là yìí ká ní òní tó kú sínú ṣọ́ọ̀ṣì kan.
Did you You read it in the paper? The one that candle was lighted round and died in the church.
Bó ṣe jẹ́ olówó tó.
As wealthy as the person is, You're having a deliverance.
Anna ṣe deliverance. Ló bá bá deliverance lọ.
Then he went along with deliverance.
Olówó bá deliverance lọ. Ẹ̀yin ò gbọ́ nígbà yẹn ni?
You did not hear about it?
Tí iná mú lára. Ó kú gbẹ́ nínú ṣọ́ọ̀ṣì.
He died In the church.
Wọ́n tan iná yí ọ ká, ìwọ náà dẹ̀ sùn. Tó o bá
Lighted candle round you and you are sleeping.
Tó o bá jarun pátá sọ ẹ bá kọlu.
Let's be guided.
Hey! Nàìjíríà la mọ̀ tí ń rí gbogbo rúrú wèrè báyìí.
We are seeing all these things in Nigeria.
Kò sí nílẹ̀ Ísírẹ́lì.
We do not have such in the land of Israel.
Nàìjíríà náà nìṣòro.
It is Nigeria that has problem.
Abba. Anyway, ẹ ti ń gbìjà àwọn bàdà àwọn daddy yín.
You're already supporting your daddies.
Mọ̀ wọ́n pé tó bá ti kúrò mí ò tó ń lọ́dọ̀ wọn.
I know when you leave here, you are still going to them.
Kọ́mọ́ sọ pé mo láṣejù o, fẹ̀mọ́ mo sọ yìí mo dúró o. Ṣèbó lóòótọ́ kì í lẹ́ni. Gbé ọwọ́ ẹ sókè.
Lift your hands.
Ẹ fún mi ní agbára ilé ẹ̀ka yìí.
Give me this power once.
Ọ̀yọ̀ọ̀yọ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Bàbá o, ẹ fún mi ní agbára ilé ẹ̀kọ́ ẹ̀. Agbára ẹ̀yọ̀gbẹ́. Jésù. Ẹ fún mi ní agbára ilé ẹ̀kọ́ ẹ̀. Bàbá ẹ̀yọ̀gbẹ́. Jésù.
Ẹ fún mi ní agbára yìí.
Jésù.
Ní ẹ̀ka yìí.
Jésù. Ẹ fún mi ní agbára ní ẹ̀kọ́.
Agbára yìí dà?
Agbára dà. Ẹ̀yọ̀gbẹ́. Ẹ̀yọ̀gbẹ́. Ẹ̀yọ̀gbẹ́.
Mi ò fẹ́ dí àròyìn agbára mọ́.
Ẹ fún mi ní agbára ní ẹ̀kọ́ ẹ̀. Bàbá o, ẹ fún mi ní agbára ní ẹ̀kọ́.
Jésù. Ọlá.
In Jesus' name we pray.
Láàrin ọdún yìí mo ní oore ọ̀fẹ́ ìṣẹ́jú 15 níwájú bàbá mi Akínmi Mark.
Within this year, I had the grace of 15 times at the presence of my father, Akinbiyi Mark,
Níbi tí àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi
where ministers of God,
I think roughly 5,000, am I right?
Roughly 5,000 ministers of God.
So àmì ọ̀njẹ́ yẹn.
Were you there that day?
Wọ́n ní the next lecture will be delivered by Prophet Olúfẹ́mi.
They said the next lecture will be delivered by Prophet Olufemi Oni.
Táwọn kan bá mọ̀ pé ní wọ́n sọ̀nù hàn nígbà.
If they had known that that was what I would have said, they wouldn't have given me the microphone.
Mo ní hallelujah, hallelujah.
I said, Hallelujah.
Wọ́n ti mú ìwé àti báírò, mo ní kò ní ìdìwé àti báírò.
I said, there's no need for book and pen.
Kò ní ìdìwé àti báírò.
There's no need for book and pen.
Mo dẹ̀ sọ ìyàtọ̀ tó wà láàrin Elijah àti Elisha.
And I told them the difference between Elijah and Elisha.
Ẹ ní Elisha ju Elijah lọ, kò tó Elijah.
You said Elisha is beyond Elijah. It's not up to Elijah.
Ó sì tako Bíbélì jẹ́.
And it's against the Bible.
Pé kí ni n sọ yìí?
So what is he saying?
Ṣùgbọ́n gbà mo mú proof mi jáde.
But when I brought out my proof, they just kept quiet.
Ṣe ni wọ́n dákẹ́ lóòótọ́. Èmi gbàgbọ́.
I believe.
Ẹ ló ṣe lọ́pọ̀ méjì agbára.
He said he had seven folds of the power.
Ẹ ní ìṣẹ̀pọ̀ méjì agbára.
Said seven folds of the power.
Ẹ ló ti balẹ̀.
Said it has descended on him.
Ẹ ló ṣe ìṣẹ̀pọ̀ méjì agbára.
Said he did seven folds of power.
But point of correction, sir.
But point of correction.
Ẹ̀yin ò sí dáadáa ni.
You did not check it very well.
Elijah pe iná.
Elijah called fire.
Bọ̀dá Elisha ò rí iná pè dọ́jọ́ kan.
Brother Elisha was unable to call fire.
Gbogbo wọn bá dákẹ́.
They all kept quiet.
Iná ń dá lóhùn.
Fire responds to Elijah.
Iná ò dá bọ̀dá Elisha lóhùn.
And fire doesn't respond to brother Elisha.
Torí pé iná ń dá Elijah lóhùn.
Because fire responds to Elijah.
Torí ó ti di fire producer.
Because he has become a fire producer.
You know we have fire producer and fire extinguisher.
A ní àwọn tó ń pèsè iná àtàwọn tó ń pa iná.
You see? Torí pé ó ti di fire producer.
Because he's a fire producer.
Olúwa ní eléyìí ò lè kú mọ́.
The Lord said, "This one cannot die again.
Ẹ lọ gbé wá láàyè.
Go and bring him alive."
Wọ́n tún wá gbé pẹ̀lú kẹ̀kẹ́ náà.
And they took him with chariot of fire.
Ìláísà kẹ̀dẹ̀rẹ̀.
And Elisha
Wọ́n ní Ìláísà sì ṣàìsàn dọ́jọ́ kú ẹ̀.
said Elisha was sick to the point of death.
Gbogbo wọn ń pàtẹ́wọ́.
And they were all clapping.
Wọ́n rò gbọ́dọ̀ gidi lókùn tí wọ́n sọ lẹ́yìn.
They thought I would say something reasonable after that.
Ọmọ pé ọ̀rọ̀ tọwọ́ wọn ò fi rọ ni.
They never knew it will be words that will make their hands go down.
Bẹ́ẹ̀ ni Bámisáyé àti Dáre ń gbàdúrà Ọlọ́mọdé bàbá yóò sọ̀kalẹ̀ lórí pẹpẹ láyọ̀ o.
So I said, Pastor Bamishaye and Pastor Dare May this man come down from the altar in peace.
Mo ní ẹ̀yin lẹ rí iná tí Babalọ́lá dá á ní bẹ́ẹ̀ ni.
I said, You were the ones that saw the fire that Babalola started.
Ẹ wá ń bú àwa pé àwa ò dáná.
And you're abusing us that we never started the fire.
Ẹ̀yin lẹ kó bá wa.
You were the ones who implicated us.
Sọ rántí.
Do you remember?
Mo ní iná tẹ́ ẹ rí tó kú mọ́ yín lọ́wọ́ tẹ́ ẹ fi hàn wá.
The fire that you saw that quenched in your hands that you didn't touch us. We didn't see this fire.
Ẹ wá ń di ẹ̀bí láwa lórí.
And you are not putting the guilt on us.
Ẹ gbọ́dọ̀ kú láì fún àná yìí o.
You must not die without giving us this fire.
Ọlọ́run ò ní gbà kẹ́ wá náà.
Even God will not allow you to come to Him.
Iná tẹ́ ẹ lẹ́ẹ̀rí lọ́wọ́ Babalọ́lá.
Where is the fire that you said you saw with Babalola?
Ẹ bá ní mú kẹfìlẹ̀ àlọ́.
Give it to us.
Tó bá wá kú lọ́wọ́ wa la tó lẹ́bi.
And if it quenches in our hands, then you can put the guilt. But you did not give us And you said you saw it.
Ẹ sì lẹ́ẹ̀rí. Daddy, kí ló ṣe tí náà ìkú lọ́wọ́ yìí?
Daddy, why did this fire quench in your hands?
Iná tẹ́ ẹ rí tẹ́ fi hàn wá.
And you said you saw the fire and you didn't give it to us.
Wọ́n yà ṣe Jésù lọ àmọ́ yà ju microphone rẹ̀.
I said, in Jesus' name we pray. Then I dropped the microphone.
Ẹ lọ máa múnú ìwé ìròyìn.
Go and put it in the newspaper.
Àbí sọ ọ̀gá tiẹ̀ fi náà ó fi lé ọ lọ.
Did your boss give you the fire?
Wọ́n kàn ń ròyìn ẹ̀ fún wa.
They are just telling us about the fire.
Fire reporter.
Àwọn tí wọ́n ń ṣe ìròyìn iná.
Èmi mà ti sáyẹn lẹ́ẹ̀kan ẹ ẹni wọ́n mi èèyàn lè pa mí.
Nobody can kill me.
Ó máa kẹ́.
You will shout.
Iná bọ́ọ̀lù mi.
Fire descend on me.
Mi ò gbọdọ̀ lọ́mí láì gbéná lọ.
I must not leave this place without going back home with fire.
Àní yóò sọ.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Iná bọ́ọ̀lù mẹ́. Mi ò gbọ́dọ̀ lọ́mílẹ̀ gbé lọ́nà. Iná Olúwa. Bọ́ọ̀lù mẹ́. Iná bọ́ọ̀lù mẹ́. Iná bọ́ọ̀lù mẹ́. Iná bọ́ọ̀lù mẹ́. Mi ò gbọ́dọ̀ lọ́mí láì gbé lọ́nà. Iná bọ́ọ̀lù mẹ́. Iná
Jésù.
bọ́ọ̀lù mẹ́.
In Jesus' name we pray.
Bàbá dáná o, Jésù dáná o, jẹ́ kí n fojú kaná yìí ò kọ̀run tó dé o.
Bàbá dáná o, Jésù dáná o, jẹ́ kí n fojú kan náà yìí o, ọ̀run tó dé o.
Bàbá dáná o, Jésù dáná o, jẹ́ kí n fojú kaná yìí ò kọ̀run tó dé o.
Dáná o, Jésù dáná o, jẹ́ kí n fojú kan náà yìí o, ọ̀run tó dé o.
Àwọn ẹ̀dá.
Ṣẹlẹ̀ dáná o, Jésù dáná o, jẹ́ kí n fojú kan náà yìí o, ọ̀run tó dé o. Bàbá dáná o, Jésù dáná o, jẹ́ kí n fojú kan náà yìí o, ọ̀run tó dé o.
Bàbá dáná o, Jésù dáná o, jẹ́ kí n fojú kan náà yìí o, ọ̀run tó dé o.
Jẹ́ kí n fojú kaná yìí ò kọ̀run tó dé o.
Jẹ́ kí n fojú kan náà yìí o, ọ̀run tó dé o.
Fojú kaná yìí ò kọ̀run tó dé o.
Jẹ́ kí n fojú kan náà yìí o, ọ̀run tó dé o.
Fojú kaná yìí ò kọ̀run tó dé o.
Jẹ́ kí n fojú kan náà yìí o, ọ̀run tó dé o.
Jẹ́ kí n fojú kan náà yìí o, ọ̀run tó dé o. Jẹ́ kí n fojú kan náà yìí o, ọ̀run tó dé o.
Amen.
Amen.
Ìran yìí ní ẹjọ́ méjì láti jẹ́.
This generation has two things to talk about.
Ìsọjí ijó ní ìta ṣe ní Liberty tèrò kú bẹ̀.
The revival of those days that we did at Liberty and crowd died.
Àti ń dáṣe láìpẹ́ ìjọ ń pín rice tèrò kú.
And the ones that they did recently, that they distributed rice and people died.
Àwọn tí wọ́n kọ program kan ní wọ́n wá bá mi lánàá, mo ní ẹ̀ẹ́dẹ̀ jí òkú tó kú mi rẹ̀.
Those that anchored the program came to me and said, "And you could not raise the dead that died."
Wọ́n bí ìsọjí lẹ́lẹ́sìn.
Did you not say you were doing revival?
Ojú òde tì.
And you were not ashamed.
Kèfèrí ò lè gbà á gbọ́.
Gentiles can never believe us.
Àwa fóúnjẹ pínpín dípò ìyìn rere.
And we now use sharing food to replace the gospel.
Abẹ́ẹ̀rí.
Can't you see?
Àwọn èèyàn bá gbóúnjẹ tán ni wọ́n bá kó nù sọ́jí.
And people took the food and left the revival field.
Mo kọjá lẹ́gbẹ̀ẹ́ ìyá yẹn lẹ́lẹ́nu ṣoṣo.
I passed by the woman. I said, "Me."
Ó ní bí ó ti fún mi rice mi bẹ́ẹ̀ yẹn, ọmọ yá lọ wọkọ̀ ẹlẹ́nu ṣoṣo.
As they gave me rice, I quickly go into Elenu Shonsho vehicle.
Àbórin kan.
Can you see that?
Ó gbóúnjẹ gbó ṣe gbóúnjẹ lọ lọ gbàgbà.
She collected it and she collected it. She came, she went to Elenu Shonsho.
Kí ló ń ṣe wá gan?
What is wrong with us?
Kí ló ń ṣe wá?
What is wrong with us?
Ọlọ́run kì í rán èèyàn kọ́ mọ́ fi nǹkan ràn.
The Lord can never send you and doesn't send you with something.
Ó dùn mí tọ́ mọ́ tọ́ tarábìnrin yẹn ò sọ̀rọ̀ ẹ̀rín yẹn fúnra ẹ̀.
It pains me that that woman did not tell me the word of testimony herself.
Ẹsẹ̀ rẹ̀ ọ̀bá gbọ̀n.
Your legs would have been shaking.
Liver enlargement.
Liver enlargement.
Ó mọ̀ pé àìsàn burúkú ni.
Don't you know it's a very terrible sickness?
Ó ní ó rá síbí.
Said it disappeared in praise.
Ó ló tún ní egbò àdáàsán.
And she also has unhealed wound.
Ó ló gbẹ síbí.
Said it's dried in the praise.
Ó ló lọ hospital lánàá.
She said she went to the hospital yesterday.
Mi ìmọ̀ tó pa àìsàn kẹta.
I do not know what she called the third one.
Ó lọ sí hospital lánàá.
She went to the hospital yesterday.
Ó ní dókítà ní kí ló lò.
And the doctor said, "What did you use?"
Ẹni yẹn ti rí yín sà.
The person has seen you.
Ó ti confirm ẹ̀ fún wọn.
She already confirmed it to him.
Ló confirm
As I was saying it, she confirmed it to him.
Ó ní but kí daddy ọmọ bìlú.
That daddy shouldn't be offended that she cannot come up.
Mo fẹ́ kó ké gan.
I want you to shout aloud.
Jẹ́ kí iná jò ní ayé tèmi náà.
Let fire burn in my life.
Ó yá àdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Bàbá, jẹ́ kí iná jò nínú tèmi náà. Iná náà bẹ̀rẹ̀ sí jó nínú mi. Iná, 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 iná. Bẹ̀rẹ̀ sí jó nínú mi. Ọyẹ mọ̀ọ́dù.
Jésù. Ọlá.
In Jesus' name we pray.
Màmá Bọ́lá Àrẹ kọrin ní US.
Mama Bolare sang in US at a revival of Bami Abiara during the time of Bill Clinton.
Níbi ìsọjí Bàmí Abíára. Nígbà ayé Bill Clinton. Mrs. Kate.
Mrs. Kate, the lame one on the wheelchair, as Mama Bolare was singing, she stood up and she began to walk.
Àrò tó wà lórí wheelchair. Bí Màmá Bọ́lá Àrẹ ti ń kọrin lọ́wọ́. Ó dẹ̀ dìde, ó dẹ̀ rìn. News yẹn ló mú bàbá wọ White House.
It was the news that made Baba enter White House.
Olórin ò kọrin kọ́kù dìde mọ́ kí nǹkan ṣẹlẹ̀.
And there's no one that sings again and nothing happens.
Olúwa ló kọ́ ló ń sọ pé kí wọ́n lọ bí tí wọ́n lọ, owó ló kù ní highest breeder ló kù tẹ́ ń tẹ̀lé.
The Lord did not ask them to go to where they went to. They went in search of money.
Ó náà lọ sí kúkú yà.
And that is why they are dying untimely.
Highest breeder.
It's highest breed that they are looking for.
Ìbá àṣẹ pé owó tí wọ́n fẹ́ gbé fún owó tí wọ́n gbà lọ́wọ́ òkú ni.
Even if it is the money that they took from the dead body, they will collect it.
Ibẹ̀ ni lọ.
That is where they go.
Nígbà tó lórin ó tẹ̀ tí mo gògóró kó tó gorí pẹpẹ.
When the one that wants to sing would have drank alcohol before coming to the altar.
Tó o bá gbọ́ ẹgbẹ́ ẹgbẹ́ bàbá mi, ògógóró ló ń gbé.
It's alcohol that is carrying him.
Ẹni ẹgbẹ́ body f'Olúwa.
Carry your body for the Lord.
Ológógóró
The one that has drank alcohol, that's carrying his body for God.
tó ń gbé body f'Olúwa. A ti sọnù.
We have lost it.
We have to go back to the source.
A ní láti padà sí orísun.
Òun náà lẹ́yìn náà jogún.
That is what you have inherited.
Ibi wà lọ́wọ́ lélẹ̀.
This is where the problem is.
Kò sí sẹ́yìn, kò sí sí àmì àti iṣẹ́ ìyanu lórí pẹpẹ mọ́.
There's no work of signs and wonders on the altar anymore.
Because the chorister is looking for highest breeder.
Because àwọn akọrin wọ́n wá ẹni tí ó lè tó lè sanwó jùlọ.
Highest builder. Àní sẹ́ ẹ mọ iye owó wa.
Say, "Do you know what I'm worth?
Sẹ́ ẹ lè sọ báyìí.
Can you pay?"
Èló lọ́lọ́run ta ẹ̀mí mọ́ lọ́tà ẹ̀mí orin fún ọ?
How much did God sell the spirit of song to you?
Mi lọ́bi kankan gba owó sẹ́rí.
I've never for once gone to somewhere and collect honorarium.
Pastor Adéyẹmí.
Pastor Adeyemi?
Ibi tá a gbàdé mi ọwọ́ àmẹ́.
Yes, sir.
Gbogbo owó àpò mi ni.
All the money in my pocket, I gave it out as offering.
Èyí tó tún ṣẹ̀ṣẹ̀ wọn mẹ́sẹ̀ nìkan lọ́sẹ̀ bomi gbà.
And the one that just got into my pocket, somebody gave it to me as I came in.
Gbogbo tó wà lápò mi.
Everything I had in my pocket.
Nígbà tí mo bí wọ́n léèrè.
When I asked them,
Ta ló wà níbi tí wọ́n láti January di December kò sẹ́ni tó ta ọ́ lọ́rẹ́ wọn rìn ẹ́ lọ even kò tiẹ̀ ṣe biscuit kẹ́ni yẹn náwó pé lẹ́nìkan bá náwó.
Who amidst you is here that you have never been gifted since January to this moment?
Animal.
I said, "Come."
So gbọ́n ta wí.
Did you hear what I said?
Láti January.
Since January, They have never helped you.
Wọn ò ràn ọ́ lọ. Bí tiẹ̀ ṣe bisikíìtì.
Even if it's just biscuit.
Ọlẹ́nìkan kan fún nìkan.
She said nobody has ever given her something.
Wòlíì wọn ní lóòótọ́ ni.
And the prophet said it is true.
Ẹnìkan kan fún nìkan kan.
Nobody has ever given her something.
Mo wá ka 5,000, mo kó lé lọ.
Then I counted 5,000 and gave it to her.
Ọ̀dọ̀ èmi wá bàjẹ́ wá nínú àkọọ́lẹ̀ pẹ́ nìkan fún ẹ ní 5,000 báyìí.
Say, at least it will be in the record that somebody gave you 5,000 naira.
Kó tó di on the 25.
Before 25th of this month, you will see the offering that people would give to her.
Ẹ máa rí ọrẹ táwọn èèyàn ti ta. Mo ní kó wá sọ fún
I said she should go and tell her prophet.
Nígbà tí mo sì fẹ́ sórí ọ̀fẹ́.
And when I was about to share the grace, the remaining money in my pocket, I brought everything out as offering.
Owó tó kù sọ́wọ́ mi. Gbogbo ẹ̀ ni mo kó lẹ̀ fún wọn. Mi sì gbowó lọ wọn.
And I didn't take money from them.
Mo tún lọ bò mí sìn.
And I'm going somewhere now.
Iṣẹ́ Olúwa di nǹkan mi máa lọ. Iṣẹ́ Olúwa ti di nǹkan mi mọ́ wa lọ́wọ́.
The work of the Lord has turned to something else.
Àwọn ní kèfèrí rí wa fi bọ́ọ̀lù ọ̀sẹ̀ ní rí wa.
And he said the Gentiles are disrespecting you. Why wouldn't they disrespect you?
Wọ́n ní wòlíì kan pòwe nìkan pé èmi ìṣẹ́fẹ́ mi ò ní bọ́ lọ́mọ bọ́mọ o.
Said, I'm not Prophet Femi Oni that takes care of other people's children.
Èmi ò rán yàn sẹ́ o.
I do not send anybody.
Ṣe lè rán Ọlọ́run létí. Tẹ́ bá fẹ́ gán mi bù mí, kó lè tètè dá mi lò. Lẹ ṣe rán Ọlọ́run létí. Kí ló sọ?
Ẹ bá fẹ́ kọ́ mi bù mí, ó lè tètè dá mi lò.
Àwa ń bọ́ ọlọ́mọ bọ́mọ, kò sì sínú àkọọ́lẹ̀ pọ̀mọ́ wá ń jìyà.
We take care of other people's children and it's not in the record that our children are suffering.
Sótán.
Is that not it?
Ń tọ́ gbà á nígbà tó gbẹ̀yìn kiri ní ilé.
Pray it for the last time, let me release you.
Ètí mò ń kọ́ ẹ̀.
What I am teaching you
Òun ló máa gbé ẹ̀rìn 2025.
is what will work with you in 2025.
O ti fi gbogbo owó ṣe wọ mọ́tò lọ program tán.
You have used all your capital to go with vehicle to all programs without bringing something back.
Láì mú nǹkan bọ̀. Ó lè mú nǹkan bọ̀ lọ́dọ̀ wọn.
You cannot bring anything back from them.
Èrò láì ṣiṣẹ́ àmì ìyá àti iṣẹ́.
Crowd without signs and wonders.
Mi tiẹ̀ mọ́nú tí mo rò débẹ̀ lóru.
I do not even know what brought that thought within me.
Ẹ mà gbà mí.
Come to my aid.
Ariwo arọ́rìn ọmọ sí mọ́.
There's no noises that the lame man had walked.
Ariwo òkú dìde ọmọ sí mọ́.
There's no noises of the dead one that rose up.
Ai, ṣé wàhálà wá sí?
I hope there's no problem.
Àìsí mọye program ló wà lórí rédíò báyìí.
And we have a whole lot of programs on radios.
Àṣedànù.
Wasted effort.
Àṣedànù.
Wasted effort.
Ẹ̀kẹ́.
Shout.
Jẹ́ rí agbára ilé ẹ̀kan yìí.
Let me see the power this one.
Ó yá.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, bàbá o, jẹ́ rí agbára ilé ẹ̀kọ́. Jésù. Jẹ́ rí agbára ilé ẹ̀kọ́. Ẹ̀mí mímọ́.
Jẹ́ rí agbára ilé ẹ̀kọ́ yìí.
Ilé ẹ̀kọ́. Jẹ́ rí agbára ilé ẹ̀kọ́. Jésù. Jẹ́ rí agbára ilé ẹ̀kọ́ yìí.
Olúwa.
In Jesus' name we pray.
And what cause problem is this?
Ohun tí ó fa wàhálà lélẹ̀.
Motive behind our program is dangerous.
Ohun tí èròǹgbà wa ta fi ń ṣe ìpàdé ó jẹ́ èròǹgbà tí ó léwu.
Owó la fẹ́ rí.
We are after money.
Bàbá wa, owó la wa fẹ́.
Our father, it is money we want.
Ẹ dákun, ẹ bá wa kówó jọ ni.
Please gather money for us.
Ìpàdé Ọlọ́run bàbá tó lọ.
The program of God our fathers that we did.
Over ₦15 million lánàá.
I spent over 15 million naira.
Gbogbo offering àwọn èèyàn
And everyone's offering is now up to 2 million.
kò wọ 2 million. Ṣé wọ́n lè sọrú òwò bẹ́ẹ̀?
Can you embark in such trade?
Wọ́n lè ṣerú òwò bẹ́ẹ̀?
Can you do such?
Ara àwọn aláṣetò dáná wà mí.
We have some of the caterers that cooked here.
Mo mọ iye tí mo ra màálù kọ̀ọ̀kan.
I know how much I purchased each cow.
Mo Wọ́n mọ iye rice tán sè, wọ́n mọ iye fùfú tán sè, wọ́n mọ iye ẹ̀bà tí wọ́n tẹ̀.
I know the amount of rice they cook. I did know the amount of eba they prepared, the fufu they prepared.
All free.
Lọ́fẹ̀ẹ́.
Babátúndé ló wà ń di epo lọ́tẹ̀ yìí.
So it's Babatunde that was in charge of fuel this time around.
Ọjọ́ kẹta ni Babátúndé ti ń ké pé ah.
It's the third day he has been proclaiming it that
Ó ní owó epo ìgán tó láyàn.
that this money is even enough to make somebody succeed in life.
Can you do such program?
Ṣe lè ṣerú ìpàdé bẹ́ẹ̀ yẹn?
All you want to have money.
Ohun tẹ́ ẹ fẹ́ ni pé kówó ti yọ.
Ẹ gun mọ́tò yín tẹ́lẹ̀ fẹ́ gùn yẹn bọ̀dá.
You drive those cars you want to drive, but you're going to hell.
Ọ̀run àpáàdì lẹ lọ. Ìránṣẹ́ Ọlọ́run ti ń lé mọ́tò.
The minister of God are after cars.
Níjẹta.
3 days ago,
Wọ́n ń gbé mọ́tò mi bọ̀ láti gbọ̀ngàn mi ìsìnlẹ̀ mọ́ wà lórí òkè.
you're bringing my car from Gbọ̀ngàn.
Èmi wà lórí òkè.
I was on the mountain. I didn't follow them.
Wọ́n ní mọ́tò ní fort mọ́ wá pẹ́ wọ́n bọ̀ lẹ́ dé aláwọn wà lé mechanic.
So the car had fault. I said, we are the they were at the mechanic.
Wọ́n dẹ̀ ń bọ̀ lọ́dọ̀ Fèyíjì.
And I was coming to Prophet Feyi 4 days ago.
Níjẹrin àbí? Ìjẹrin ọjọ́ Monday ni. So màá lókè.
So I said, okay.
Mo ní ká pé ó pè wá.
Said they should call Ope.
Ẹ lọ fọ báìkì kẹfì gbé mi lọ program.
Go and wash the bike and take me to the program.
Can you do that?
Ṣé lè ṣe yẹn?
With my cannibal.
Pẹ̀lú ipò tí mo wà.
Can you sit on bike?
Ṣé o lè jókòó sórí ọ̀kadà?
Ọmọ yìí láti gba tí mọ́tò ẹ̀ ti ní problem. Ọ̀kadà ló ń gbé kiri.
Ever since ever since his car has a problem, he carries bike. There's no time you call him that he would not come.
Àṣẹ ń wò bá ṣe fẹ́ fix mọ́tò yẹn padà.
We are looking for how to fix the car.
Síbẹ̀ ẹ̀ lè rí lójú ẹ̀.
Still, you can never see it on
Lọ́lọ́ bí abala kan wọlé ẹgbẹ́ bí alàgbà sọ̀sẹ̀ tí wọ́n tó ń ṣiṣẹ́ lọ́mẹ̀.
There and project is going on in his church.
Ìránṣẹ́ Ọlọ́run nìyẹn.
That is a minister of God.
Ẹni tí ò fowó tí èkó ṣọ́ọ̀ṣì máa ń lé mọ́tò.
The one that doesn't use the money to build the church to be purchasing cars.
Àwọn òpònú mọ́tò ní lé.
But the fools are after cars.
Ìyàwó ìyàwó ni ó dẹ̀ máa fi mọ́tò yẹn lé kiri o.
And they'll be pursuing other people's wives with the car.
Wọ́n tó o bá gbé kó mẹ́ ó wò tán ni.
If you take it away from there, you have to watch it till end.
Ó máa wò tán ni.
You have to watch it till end.
Ó máa kẹ́.
You will shout.
Ìdílé máa bẹ̀rẹ̀ pé kí mo mú bọ̀.
The family will ask me, where did I come?
Ẹ fún mi ní iná tí màá fi hàn wọ́n lẹ́.
Give me the fire to show to them in my house.
Ọ̀yà.
Yes! Ẹ̀mí mímọ́! Ìdílé máa bẹ̀rẹ̀ ohun tí mo mú bọ̀. Bàbá o, ẹ fún mi ní iná tí máa fi ràn wọ́n nílẹ̀. Iná! Ọ̀run yọ̀ǹgọ̀ yọ̀ǹgọ̀.
Jésù. Ẹlá.
In Jesus' name we pray.
Bàbá, mo sọ ní orúkọ Olúwa.
Father, I say in the name of the Lord,
Kó tó padà débi tó ti wá.
before you go back to where you came from,
A ó gbé aṣọ àánú lọlé.
go back up with the garment of mercy.
Àánú yóò fọ̀ lórí rẹ̀.
Mercy will speak over your lives.
Ẹ ó ṣe rere lórí òkè.
It shall be well with you on this mountain.
Bẹ́ẹ̀ ni kò sì rí.
So shall it be.
Jésù lọ.
In Jesus' name we pray.
Bí Ọlọ́run máa fi owó wa sí ọ lọ́wọ́.
If the Lord has put our money in your hand, keep your hands in your pocket.
Tọ́ bàpò nínú sùn. Bó o bá ní 20,000,
If you have 20,000, 10,000, 5,000,
10,000, 5,000, máa bá ní mú bọ̀.
Bring it.
Máa mú bọ̀.
Bring it.
Ẹ fi yìn fún Olúwa.
Nítorí tí ó ṣe o.
Máa mú bọ̀.
Nítorí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ìyìn fún Olúwa. Nítorí tí ó ṣe.